Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ayérayé o, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ẹ jẹ́ Ọlọ́run, nítorí ẹ fàyè gbà wá láti kéde ìhìn rere yìí. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Bàbá, ìgboyà táwa ní níwájú yín náà ni wípé à ń fúrúgbìn ọ̀rọ̀ rẹ̀. Jẹ́ kó so ọ̀rọ̀ ọ̀run.
Àmín.
Jẹ́ kó so igba igba.
Àmín.
Àwọn tó ń gbọ́ àgbọ́yé nìkan gbọ́.
Amen.
Ah, lórúkọ Jésù, wọ́n jẹ́ gbàgbọ́ dìtì o.
Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Àti tí ń fúrúgbìn ọ̀rọ̀ rẹ̀ lórúkọ Jésù, bó ṣe ń wáyé àwọn ènìyàn wọ̀nyí, jẹ́ kán gbáyé ṣeun rere.
Àmín.
Lórúkọ Jésù, ohun tẹ́ ẹ fẹ́ ṣe nínú ọdún tuntun, ẹ rojú ṣe, ẹ ráàyè ṣe, ẹ ṣàṣeyọrí, ẹ lálùyọ, ẹ ní lálùwọlẹ̀.
Àmín. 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 Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Àti tí ń lọ sínú ọ̀rọ̀ rẹ̀, máa bá wa lọ.
Àmín.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ní ìjẹjọ, ọ̀rọ̀ kan náà tá a ti ń sọ náà ni a ti ń sọ lọ.
Last week, The same topic we are
Sísúnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá yìí náà ṣe.
Moving closer to God than before.
Gbogbo wa gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá.
We all must be closer to God than before.
Ọmọdé gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá.
The young should be closer to God than before.
Àgbàlagbà a gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run ju àtẹ̀yìnwá.
The adult must be closer to God than The sister must be closer to God than before.
Omidan a gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá. Ẹ̀yin ìyá wa, àwọn ọmọ ọwọ́, ọmọ ìrìnsẹ̀, máa kó wọn lọ ṣọ́ọ̀ṣì yáyáyáyá.
Our mothers, you should take the children.
Jẹ́ kán súnmọ́ Ọlọ́run.
Let them be closer to God.
Jẹ́ kán máa kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Let them learn the word of God.
Jẹ́ kọ́rọ̀ Ọlọ́run máa gbénú ọmọ rẹ̀.
Let the word of God dwell in your child.
Kọ́mọ rẹ mọ́ lè jalè, kó mọ́ lè dọ́kọ, kó mọ́ lè ṣaṣẹ́wó.
Let your child Teach him not to behave. Teach him not to
Bábaláyé bàjẹ́, kọ́mọ rẹ kó jẹ́ minus my children ló yẹ kó jẹ́.
Let your children stand
Tá bá ní gbogbo nǹkan tí ń bàjẹ́, ó ti ń dàrú lọ, ó gbọ́dọ̀ yọ ẹbí wa sílẹ̀, ó gbọ́dọ̀ yọ ìdílé wa sílẹ̀. Ọlọ́run gbọ́dọ̀ ṣe àtúnṣe ohun gbogbo. A gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run débi wípé àwọn ọmọ wa tán ti yan pòkì nílé, Ọlọ́run gbọ́dọ̀ tú ayé wọn ṣe. Gbogbo ohun tí kò ṣeé ṣe nínú ayé wa sí rere gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní di ṣíṣe. A gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run nínú ọ̀rọ̀, nínú èrò, nínú ìwà, nínú ìṣe wa ju ti àtẹ̀yìnwá. 2026 yìí, ọdún súnmọ́ Ọlọ́run ni. Ọlọ́run náà sì ṣetán láti súnmọ́ wa.
And God is ready to So shall it be.
Bẹ́ẹ̀ ni ó rí o. Ní ìjẹ́jọ́, a sọ̀rọ̀ lórí àwọn àtijàndógún, a sọ̀rọ̀ lórí àwọn ìgbésẹ̀ tí ó mú kí a súnmọ́ Ọlọ́run.
We spoke about steps that will make us closer to
A ní jíjọ̀wọ́ ara wa ju ti àtẹ̀yìnwá lọ.
Surrendering ourselves than before.
Gbígbé àgbélébù wa ju ti àtẹ̀yìnwá lọ.
Carrying our cross than before.
Mímọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ.
Knowing the word of God than before.
Mímọ̀ nípa agbára Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ.
Knowing about the word power of God than before.
Mímọ̀ nípa pípa òfin Ọlọ́run mọ́ ju ti àtẹ̀yìnwá lọ.
Knowing about keeping God's commandment than before.
Lónìí, a fẹ́ sọ̀rọ̀ lórí ìbáwí Ọlọ́run ju ti àtẹ̀yìnwá.
We want to talk about chastisement of God than before.
Bíbélì tiẹ̀ sọ fún wa nínú ìwé Òwe pé ẹni tá a bá ń báwí tó ń warùn
The Bible says in the Proverbs, he that is often reproved and hardened his heart
yóò parun lójijì láìsí àtúnṣe.
will be destroyed without any remedy.
Gbogbo wa pátá, a gbọ́dọ̀ mọ̀ bí wọ́n ṣe ń bá ọmọ ẹni wí tí ń gbọ́ràn.
All of us, we need to how to reprove our
Eléyìí tí ò gbọ́ràn, ẹ jẹ́ á tètè mú lọ síwájú Ọlọ́run fún àtúnṣe.
Let's take them to the Lord for
Ó dára púpọ̀ kọ́mọ wa gbọ́ràn, àní parun lójijì.
May we not be destroyed suddenly.
Olúwa ó tú wa ṣe.
May the Lord reform us.
Ẹ jẹ́ ká wo Òwe 29 verse 1.
Proverbs 29 verse 1. Ẹni tí à ń bá wí tí ó wa ọrùn kì yóò parun lójijì láìsí àtúnṣe.
Ṣé o ti rí ọ̀rọ̀ Ọlọ́run rèé?
That's the word of God.
Lórúkọ Jésù, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ọmọ wa ò ní di píparun.
In Jesus' name, our children will not be wiped
Ọkọ wa tá à ń bá wí tí ò gbọ́ kò ní di píparun.
Our husband that is disobedient will not be wiped off.
Àwọn ohun rere wa, ìyàwó wa tá à ń bá wí tí ò gbọ́ kò ní di píparun.
Our wife that is reproved that doesn't
Ìṣe ni ká túbọ̀ súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá.
Let's be closer to God than before.
Mo gbàgbọ́ pé Ọlọ́run ní àtúnṣe kan ṣe nínú ayé ìdílé wa ni.
I believe that God has restitution to make in our family.
Tọ́lọ́run bá dẹ̀ ti ṣe, gbogbo ohun tó ń fẹ́ àtúnṣe yẹ pátá, Ọlọ́run ó ṣe é.
Once God has done it, whatever that needs restitution, the Lord will do it.
Àní gbà parun òjijì.
May we not be destroyed.
Ọmọ wa ò ní gbà parun òjijì.
May our children not be destroyed.
Ọkọ wa ò ní gbà parun òjijì.
May our husband not be destroyed.
Ìdílé wa, ẹnikẹ́ni nínú wa, àní kúkú òjijì.
Our family, no one, none of us shall die suddenly.
Bó bá a ṣe mọ̀ wípé ẹni tá a bá ń bá wí tó ń warùn kì, Bíbélì pé ní ìparun òjijì.
As we know that he that is often reproved and hardened his heart, Bible says sudden destruction.
Àní bá wọn sí ń bẹ̀.
We shall not be among them.
Àwọn tí ó parun lójijì, Ọlọ́run ò ní kà wá mọ́ wọn o.
Those that will be destroyed the Lord will not count us to be among them.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé mímọ́ wí.
Let's see what the scripture says.
Ẹ jẹ́ ká wo nínú ìwé Deuteronomy 8.
Deuteronomy 8.
8 verse 5.
Kí ìwọ kí ó sì mọ̀ ní ọkàn rẹ pé bí ènìyàn ti bá ọmọ rẹ̀ wí, bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run rẹ bá ọ wí.
Ṣé o ti rí báyìí? Bí èèyàn ti ń bá ọmọ wí, bẹ́ẹ̀ ni Ọlọ́run bá wa náà wí.
As man reproves God is also reproving us.
Mo gbàdúrà, agbára àtúnṣe Ọlọ́run ó fi fún wa.
The power of restitution, the Lord will
Tọ́lọ́run bá ti ń bá wa wí, lórúkọ Jésù, Ọlọ́run fúnra rẹ̀ ń á máa tú wa ṣe.
As the Lord chastises us, The Lord will reform us.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé mímọ́ tún wí nínú ìwé Hébérù orí 12.
Let's see what Hebrews chapter 12 says.
Hébérù 12,
Hebrews 12,
5 to 8.
5 to 8.
Ẹ̀yin sì ti gbàgbé ọ̀rọ̀ ìyànjú tí ń bá yín sọ bí ọmọ pé,
Gbogbo wa a gbọ́dọ̀ gbàgbé ọ̀rọ̀ ìyànjú tí Ọlọ́run bá wa sọ bí ọmọ pé, ọmọ mi,
Ọmọ mi, má ṣe aláìní ìbáwí Olúwa.
Ṣé o ti rí báyìí? A gbọ́dọ̀ ní ìbáwí Ọlọ́run.
Kí o má sì ṣe rẹ̀wẹ̀sì nígbà tí a bá ń ti ọwọ́
A kò gbọ́dọ̀ rẹ̀wẹ̀sì nígbà tí a bá ń ti ọwọ́ Ọlọ́run bá wa wí.
Torí pé ẹni tí Olúwa fẹ́, òun ní ń bá wí.
Nítorí pé ẹni tí Olúwa bá fẹ́, òun ní ń bá wí o.
Á sì máa na olúkúlùkù ọmọ tí ó gbà.
Ó máa ń na olúkúlùkù ọmọ tí ó gbà o.
Ẹ máa mú sùúrù lábẹ́ ìbáwí Ọlọ́run.
Kì í ṣe pé pásítọ̀ ọmọ ọmọ fi ọ ṣe wàásù.
Ọlọ́run bá yín lò bí ọmọ ni.
Kì í ṣe pé àbúrò bàbá ẹ mọ̀ọ́mọ̀ bú ọ. Ó gbogbo wa la nílò ìbáwí, àti bàbá àti ìyá àtàgbàlagbà àtọmọdé. Nígbà tá a bá ṣì wà láàyè tá a ti kú, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yẹ ó máa máa bá wa wí tẹ̀síwájú.
Every one of us need chastisement. So far we are alive, we are not dead. The word of God is there to reprove and remold us.
Ó gbọ́dọ̀ máa bá wa wí ní ìgbà gbogbo.
It must chastise us at all times.
Nítorí pé ọmọ wo ni ń bẹ tí bàbá kì í bá
Bíbélì wa béèrè lọ́wọ́ rẹ nílé, ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ mi.
Bible is asking you, my listeners at home.
Ó ní ọmọ wo ní ibẹ̀ tí bàbá ẹ̀ kì í bá wí o?
Which child is it that the father doesn't reprove?
Ṣùgbọ́n bí ẹ̀yin bá wà ní àìsí ìbáwí,
Ṣùgbọ́n bí gbogbo wa bá wà tí ò sí bá wí, tọ̀rọ̀ Ọlọ́run ò kọ́ wa lẹ́kọ̀ọ́,
nínú èyí tí gbogbo ènìyàn ti jẹ́ alábàápín,
ọ̀rọ̀ Ọlọ́run tí gbogbo wa ti jẹ́ alábàápín, Bíbélì sọ pé àwọn tí ò gba ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọmọ àlè ni wọ́n.
ǹjẹ́ ọmọ àlè ni yín?
Those that did not take the teaching of the word of God, they are bastards.
Ọmọ àlè ni wọ́n, wọ́n ń ṣe ọmọ.
They are bastards, they are not children.
Lórúkọ Jésù, á gba ìbáwí.
May we take Our lives may Our lives will reform.
Ayé wa máa gba ìbáwí. Ó máa gba àtúnṣe ìbáwí. Ẹ jẹ́ ká wo First Samuel àbí Second Samuel 7 verse 14.
Second Samuel chapter 7, verse 14.
Second Samuel 14, 7 verse 14.
Second Samuel 7.
Èmi ó máa ṣe bàbá fún un.
Ṣé o ti ríṣẹ́? Ọlọ́run ṣetán láti ní 2026.
In this year 2026,
Ọlọ́run ṣetán láti jẹ́ bàbá fún wa.
Ó sì máa jẹ́ ọmọ mi.
God is ready to be father to us.
Àwa náà gbọ́dọ̀ jẹ́ ọmọ rẹ̀.
Bí òun bá dẹ́ṣẹ̀, èmi ó sì fi ọ̀pá ènìyàn nà án.
Bá a bá dẹ́ṣẹ̀, ìnà ènìyàn ni Ọlọ́run ṣetán láti fi nà wá.
Àti ìnà àwọn ọmọ ènìyàn.
Ìnà ọmọ ènìyàn lọ́lọ́run ṣèlérí ní 2026. Tá a bá ṣẹ̀, ìnà ènìyàn ló fẹ́ fi nà wá o.
Wronging, he will chastise us like men.
Ó ṣetán láti dáríjì wá.
He's ready to forgive us.
Ìfihàn 3:19.
Revelation chapter 3, verse 19.
Ìfihàn 3:19.
Revelations 3:19.
Èmi mọ iṣẹ́ rẹ àti ìfẹ́ rẹ
Ọlọ́run sọ pé òun mọ iṣẹ́ wa, òun sì mọ ìfẹ́ wa, àti ìgbàgbọ́ àti ìsìn wa, àti sùúrù wa.
àti ìgbàgbọ́ àti sùúrù rẹ, Àti pé iṣẹ́ rẹ ìkẹyìn ju ti ìṣáájú lọ.
So ti ríṣẹ́ ẹni tíṣẹ́ ẹ bá dára tó pé,
Whoever that his work is complete and
Ọlọ́run ò ṣetán láti bínú sí i.
good, God is not ready to be angry with him.
Òwe 3:19.
Proverbs 3
Tá a bá ti ṣàtúnṣe.
Once we make restitution, Hallelujah.
Praise the Lord. Òwe 3:19, ṣóun lẹ kà sá?
Proverbs 3:19.
Ara ìfihàn ni mo kà tán.
Ìfihàn 3:19. Ẹ já lọ sí Psalm 89 verse 26. Psalm
89.
89:26.
Òun ó kígbe pè mí pé, ìwọ ni bàbá mi, Ọlọ́run.
Gbogbo wa la ní oore ọ̀fẹ́ ní 2026
We all have the grace
láti kígbe pé Ọlọ́run.
Ìwọ ni bàbá mi.
A kígbe pé bẹ́ẹ̀ ni wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yẹ àláìkí ẹ̀.
Ọlọ́run mi.
Èyí fi hàn á pé gbogbo wa pátápátá a ní oore ọ̀fẹ́
Every one of us
Àti àpáta ìgbàlà mi.
láti kígbe pé Ọlọ́run.
To call upon God.
So nítorí náà, ó kígbe, ó pè é, ó dẹ̀ máa dá wa lóhùn.
Therefore, you will cry, you will call on Him, And He will answer us.
Bẹ́ẹ̀ ni ó rí o.
So shall it I will call on him.
Tá a bá kígbe pé, Ó máa dáhùn o.
He will answer us.
Òwe 3:19 tí mo ní kẹ́ àbí Ìfihàn 3:19 yẹ ẹ̀ka. Ó ní gbogbo àwọn ẹni tí èmi bá fẹ́ ni mò ń bá wí, mo sì ń nà án. Nítorí náà, ní ìtara kí o sì ronúpìwàdà. Ọlọ́run ń nà wá ká lè ro yí padà ni.
God chastises us so that we can repent.
Ọlọ́run fẹ́ ká ní ìtara.
He wants us to be zealous.
Ó dẹ̀ fẹ́ ká ronúpìwàdà ẹ̀ṣẹ̀ wa, ká má ṣe bẹ́ẹ̀ mọ́.
And he wants us to repent of our sin so that we don't do it again.
Ọlọ́run ó dẹ̀ gbà wá.
And the Lord will rescue us.
A ní dẹ́ṣẹ̀ mọ́.
We shall not fall into sin again.
Ọlọ́run ó tú wa ṣe.
He will reform us.
A ní ṣubú sọ́wọ́ ẹ̀ṣẹ̀.
We shall not fall into the hands of sin.
Pípé ní ìgbàgbọ́ ju ti àtẹ̀yìnwá.
Complete in faith than before.
Pípé ní ìgbàgbọ́ ju ti àtẹ̀yìnwá.
Being complete in faith than before.
Ọlọ́run fẹ́ kémi àtẹ̀yìn ká pé ní ìgbàgbọ́.
God wants you and I to be complete.
Ẹ jẹ́ ká wo Hébérù 11:6.
Hebrews 11:6.
Hébérù 11 verse 6.
Hebrews 11:6.
Hébérù 11:1.
Ṣùgbọ́n ní àìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wù ú.
Torí báyìí, a gbọ́dọ̀ péye ní ìgbàgbọ́ ju ti àtẹ̀yìnwá.
Nítorí ẹni tí ó bá tọ̀ Ọlọ́run wá kò lè ṣàìgbàgbọ́ pé ó ń bẹ.
Ṣé o ti rí báyìí? A gbọ́dọ̀ ní ìgbàgbọ́, ká pé ní ìgbàgbọ́ ju ti àtẹ̀yìnwá lọ.
We must be complete in faith than
Àti pé òun ni olùṣẹ̀san fún àwọn tí ó fi ara
Nítorí náà ńkọ́, ẹni tí ò bá gba Ọlọ́run gbọ́, inú Ọlọ́run ò lè dùn sí ọ.
If you don't believe in God, God can never be happy with you.
Ìyanu rẹ kò ní tètè wá sí ìmúṣẹ.
Your miracle will not be evident on time.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé mímọ́ sọ wá nínú ìwé First Corinthians 4 verse 18.
1 Corinthians 4:18.
Pípé ní ìgbàgbọ́ ju ti àtẹ̀yìnwá.
Ṣùgbọ́n àwọn ẹlòmíràn gbéraga nínú yín bí ẹni pé èmi kì yóò tọ̀ yín wá mọ́.
Ṣe rí báyìí? Pípé ní ìgbàgbọ́, ẹni tí ò bá pé ní ìgbàgbọ́, ó máa ń sọ ìrètí nù.
Somebody is not
Òun ló ń sọ pé àwọn ẹlòmíràn ń sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ ni pé kò ní í ṣeé ṣe, òun ò lè tọ̀ wọ́n wá.
It will not be possible. You will not come to them.
Ìgbàgbọ́ wọn kùnà. Oore ọ̀fẹ́ yẹ ó kùnà.
Their faith has That grace has Likewise, you.
Bẹ́ẹ̀ náà lẹ́yìn náà. Nítorí Ọlọ́run lòun ó fún ọ lọ́mọ, ò ṣe nǹkan oṣù mọ́.
God said you give you child.
Ta ló sọ fún ọ pé ò ní bímọ?
Who says you don't have a child?
Ṣebí ìyẹn gan nínú Ọlọ́run dùn sí jù.
That is what God is happy with.
Á wá kó méjì lé ọ lọ́wọ́.
He will now give you two.
Nígbà tí ìrètí rẹ ti pin, ó wá rò pé oúnjẹ ló ń jẹ, ikùn á bẹ̀rẹ̀ sí ní tóbi.
When your hope is is food and your tummy start
Ṣé o ti rí i? Jẹ́ kí ìgbàgbọ́ rẹ ó pé.
Let your faith be The Lord will help you.
Ọlọ́run ó dẹ̀ ràn ọ́ lọ́wọ́. Ẹ jẹ́ ká wo nǹkan tí Hébérù 11 yẹ verse 1 sọ fún wa.
Hebrews 11:1.
Pípé ní ìgbàgbọ́.
Being complete in faith.
Ó ní ǹjẹ́ ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí.
Sọ̀rí báyìí, ohun tá à ń retí ni wọ́n.
What you are expecting.
Kì í ṣe pé a mọ̀ pọ́ lọ́run àwọn ti ṣe lójú wa rí.
Not that has been done before us.
Nígbà tí Abraham pọ́ ọmọ 100 ọdún, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ṣèlérí ọmọ fún.
When Abraham was 100 years old, God just fulfilled his promise.
Ó dẹ̀ ń sọ fún pé á di bàbá orílẹ̀-èdè.
He will become father of nations.
Ìyàwó ẹ̀ náà ti darí gbó.
The wife too was old.
Òun náà ò ṣe nǹkan oṣù mọ́.
She wasn't menstruating again.
Wọ́n pé ní ìgbàgbọ́.
They were complete in faith.
Ìgbàgbọ́ wọn ṣẹ̀ ṣiṣẹ́.
And their faith worked for them.
Ó ṣiṣẹ́ ìyè nínú wọn.
It worked faith
Kí ni ìṣe àpọ́stù sọ fún wa ní ti ìgbàgbọ́?
Acts of Apostles concerning faith.
14 verse 22.
Acts 14:22.
Pípé ní ìgbàgbọ́ ju ti 2025.
Wọ́n mú àwọn ọmọ ẹ̀yìn ní ọkàn le. Wọ́n ń gbà wọ́n níyànjú láti dúró ní ìgbàgbọ́ àti pé nínú ìpọ́njú púpọ̀ ni àwa ó fi wọ ìjọba Ọlọ́run.
Ṣé ẹ ti rí báyìí? Wọ́n mú wọn ní ọkàn le. Wọ́n fi ìgbàgbọ́ dá wọn ní ojú pé
They strengthened them. They assured them in faith that
àwọn wọn ò ní ìjọba ọ̀run.
they will enter the kingdom of God.
Kí ló dé tí ò pé ní ìgbàgbọ́?
Why are you not complete in faith?
Kí ló dé tí àìgbàgbọ́ ń da ayé rẹ láàmú?
Why is there unfaithfulness disturbing your life?
Wọ́n gbàdúrà fún ọ náà, àìgbàgbọ́ ló fi ń dàánù.
They pray for you, your belief is what You, my listener, I pray for you.
Ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, mo gbàdúrà fún ọ. Àìgbàgbọ́ bìlà.
Unbelief, let it depart.
Àìgbàgbọ́ parẹ́.
Unbelief should wipe off.
Àìgbàgbọ́ parun láyé ẹ̀.
Unbelief should be destroyed.
Ìgbàgbọ́ ààyè tí wọn náà ó fi rí tí ẹ ṣe ní 2026 ju ti àtẹ̀yìnwá lọ.
Living faith that you make it in your own life, particularly in year 2020, than never before.
Ọlọ́run ó rọ̀jò ẹ̀ sáyé ẹ̀.
The Lord will rain it upon you.
Àìgbàgbọ́ ó lọ lónìí o.
Unbelief departs from you.
A ti pèsè ara wa sílẹ̀ láti fi ìgbàgbọ́ gba ohun rere.
We have prepared ourselves to receive good So shall it be.
Bẹ́ẹ̀ ni ó rí o. Mo wá sọ fún wa Eléyìí tá a ṣe gbẹ̀yìn lórí ẹ̀rí.
I told us
Pípé láti dojú ìjà kọ èṣù ju ti àtẹ̀yìnwá lọ.
to wage war against the devil than before.
A gbọ́dọ̀ pé láti dojú ìjà kọ èṣù, láti dojú ìjà kọ ẹ̀ṣẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ.
We need to be complete to wage war against the devil, wage war against sin than before.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
The Lord will help us.
Ẹ jẹ́ ká wo nǹkan tí First Peter 5 verse 8 to 10 sọ fún wa.
First Peter
First Peter 5.
Ẹ máa wà ní àìrékọjá.
Bíbélì sọ fún wa, ẹ̀yin tẹ́ ẹ gbọ́ mi nílé, ẹ jẹ́ gbogbo wa wà ní àìrékọjá.
Ẹ máa ṣọ́ra.
Kí ni ìtumọ̀ wíwà ní àìrékọjá?
What does it mean to be sober?
A ti pèsè ara wa sílẹ̀ pé kò sí nǹkan tí ń bọ̀ lókè tílẹ̀ ò gbà pẹ̀lú àtìlẹ́yìn Jésù Kristi.
We have prepared ourselves that we will not be with the backing of Jesus.
Gbogbo wa, ẹ jẹ́ kó dá wa lójú pé Jésù tá a níyì ó ti yàtọ̀ sí tàtẹ̀yìnwá.
Let us all be assured this Jesus that we have is different from before.
A ti kúrò ní gbẹ̀gbẹ́ gbàgbọ́.
We are
A ti di ìgbàgbọ́ ààyè mú.
We are holding on to living faith.
Àfi ká máa béèrè nǹkan kó máa rí bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
For something and it happens.
Bẹ́ẹ̀ ni ó rí o.
And so shall it be.
A fẹ́ lọ dojú ìjà kọ èṣù yẹn.
Ẹ máa ṣọ́ra.
We want to face the devil.
Ẹni tó ń bá wa jagun, tí ń gbógun ti ayé wa, tó ń gbógun ti iṣẹ́ wa, tí ó tó gbàgbọ́ pé òun ò ní jẹ́ ká gbádùn ìwà láàyè wa.
The person fighting that is waging war against our waging war that we will not enjoy our The Lord will destroy his kingdom.
Olúwa ó fọ́jọba rẹ̀ tútù. Ojú wa ó dojú ogun kọ́, yóò dojú ìjà kọ, yóò rẹ́yìn ẹ̀.
The Lord will face The Lord will fight And see to his end.
Bíbélì sọ fún wa ká pé ní ìgbàgbọ́, pípé láti dojú ìjà kọ èṣù ju ti àtẹ̀yìnwá lọ.
Bible tells us we need to be complete in faith to wage war against the devil than before.
Bíbélì wa sọ fún wa, First Peter 5 yẹ verse 8.
Bible now says
Ẹ máa wà ní àìrékọjá.
Ká wà ní àìrékọjá.
Ẹ máa ṣọ́ra.
Ká ṣọ́ra gidigidi.
Nítorí èṣù.
Kí ni ìtumọ̀ ṣọ́ra? Ká má tẹ̀wọ́ bọ ẹ̀ṣẹ̀, kádùúrà rẹ̀ wà bá lè gbà.
Nítorí èṣù.
Nítorí èṣù, ọ̀tá Ọ̀tá wa ní èṣù.
Ọ̀tá yín. Bí kìnìún tí ń ké ramúramù.
Bí kìnìún ti ń ké ramúramù, ó ń rìn káàkiri.
Ó ń rìn káàkiri. Ó ń wá ẹni tí yóò pa jẹ.
Ó ń wẹ́ni tí ó pàjẹ́ kiri ni o.
Ẹni tí kí ẹ̀yin kí ó kọ ojú ìjà sí.
Bíbélì sọ fún wa pé ẹ jẹ́ gbogbo wa lọ rọ́ọ̀lù, ká kọjú ìjà sí pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú àtìlẹ́yìn ta ni? Jésù Kristi.
Pẹ̀lú ìdúróṣinṣin nínú ìgbàgbọ́.
Ká dúró nínú ìgbàgbọ́, ká dúró gangan gangan bí eléyìí.
Kí ẹ̀yin kí ó mọ̀ pé ìyà kan náà ni àwọn ará
Kí gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì mọ̀ pé àwọn tó wà nínú ayé gan tí wọ́n lọ ṣọ́ọ̀ṣì, Èṣù ò fi wọ́n lójú balẹ̀, ó ń dààmú wọn ni. Àwa sì ti ní Jésù.
Church, devil is still troubling them, disturbing them. But we have Jesus.
Ó tó tún ṣẹ́kù.
He is enough, more than sufficient.
Torí pé Ọlọ́run gbogbo ayé ni.
Because he is the God of
Nípasẹ̀ ẹ̀ la dá èṣù àtàwọn ọmọ ogun rẹ̀.
Devil and his hosts were created.
Tá a bá ti porúkọ Jésù, ogun èṣù ó máa sá.
Devil will flee.
Ẹ̀yin tẹ́ wà nílé, látẹ̀ní lọ, ogun èṣù ó sá.
You at home, devil
Ojú ó tì í, yóò ta àwọn ọmọ ogun rẹ̀, yóò ta àwọn áńgẹ́lì rẹ̀. Wọn à ní rí wa hàn léèmọ̀ mọ́.
Able to afflict us.
Ẹni tí kí ẹ̀yin kí ó kọ ojú ìjà sí.
Bíbélì ní ká fi àdúrà àti ààwẹ̀ wa ká fi dojú ìjà kọ́ pẹ̀lú ìdúróṣinṣin Ká gba Jésù yẹn gbọ́.
nínú ìgbàgbọ́. Kí ẹ̀yin kí ó mọ̀ pé ìyà kan náà ni
Káwa kó mọ̀ pé àwọn tó wà nínú ayé tó jẹ́ ti bíi tiwa, àwọn náà ń jìyà, èṣù ò tú wọn sílẹ̀. Àwa máa gba ìtúsílẹ̀ lórúkọ Jésù.
Amen.
Àwa máa gba ìdáǹdè lórúkọ Jésù.
Amen.
Àjíǹde ara mi ó máa jẹ́ fún wa lórúkọ Jésù. Ogun yẹn ó máa ṣẹ́ wọlẹ̀ lọ.
Amen.
Àní dìyà ológun, àní di bàbá ológun, àní dàwọn ọmọ ológun.
Amen.
Bẹ́ẹ̀ ni ó rí o.
Amen.
Jésù Olúwa wa.
Àmín.
Tó 10.
Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo.
Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo.
Tí ó ti pè yín sínú ògo rẹ̀.
Tó pè wá sínú ògo rẹ̀.
Tí kò ní pẹ̀kun nínú Kristi.
Tí kò ní pẹ̀kun nínú Jésù Kristi.
Nígbà tí ẹ̀yin bá ti jìyà díẹ̀.
Ìyà díẹ̀ náà ní á jẹ o.
Òun tìkára rẹ̀ yóò sì.
Òun ti ká lára Jésù fúnra rẹ̀ ó wá ṣe wá láṣẹ pé kì í ṣe torí adójú ìjà kọ èṣù ni èṣù fẹ́ fi wá sílẹ̀ o. Jésù fúnra rẹ̀ á wá ṣe wá ní kíni?
Jesus himself will perfect us.
Àṣepé.
Yóò fi ẹsẹ̀ yín múlẹ̀.
Á wá mọ̀ọ́mọ̀ fẹsẹ̀ wa múlẹ̀ nínú ìrìn àjò.
Yóò fún yín ní agbára.
Á fún wa ní agbára.
Give us power.
Yóò fìdí yín kalẹ̀.
Á fìdí wa kalẹ̀.
Establish us.
Bẹ́ẹ̀ ni ó rí o.
So shall it be.
Kí ni Jacob 4:7 sọ fún wa?
James chapter 4 verse 7.
Jacob 4:7.
James chapter 4 verse 7.
Nítorí náà, ẹ tẹríba fún Ọlọ́run.
Látòní lọ, níbikíbi tó bá ti ń pẹ́ lórúkọ Jésù, tẹríba fún agbára Ọlọ́run.
Ẹ kọjú ìjà sí èṣù.
Ẹ jẹ́ á jọ dojú ìjà kọ èṣù.
Òun ó sá kúrò lọ́dọ̀.
Ó máa sá kúrò lọ́dọ̀ wa.
Will flee from you.
Ẹ jẹ́ á wo Ephesians 4:27.
Ephesians 4:27.
Ephesians 4 verse 27.
Bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe fi ayé fún èṣù.
A gbọ́dọ̀ fàyè sílẹ̀ fún èṣù. Ẹ̀yin tọkọtaya yẹ, ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé, ìyáálé ilé, ẹ má nínú ẹbí wa, ẹ má jẹ́ á fi ààyè hóró báyìí sílẹ̀ fún èṣù ọ̀tá wa yẹn.
You should not give a little chance for the devil.
Kí ẹni tí ń jalè má ṣe jalè mọ́.
Ká má jalè mọ́.
Ṣùgbọ́n kí ó kúkú máa ṣe làálàá.
Ká lọ ṣiṣẹ́, ká fi ní owó.
Kí ó máa fi ọwọ́ rẹ̀ ṣiṣẹ́ tó dára, Kí òun kí ó lè ní láti pín fún ẹni aláìní.
Ká fọwọ́ wa ṣiṣẹ́ ohun tó dára. tó kó lè ní So that a lè fún ẹni tí ò ní. Kí ni 26 ẹ bá sọ fún wa?
Ẹ máa
26.
Ẹ bínú, ẹ má ṣe ṣẹ̀.
Bíbélì sọ fún wa, gbogbo ọmọlẹ́yìn Kìrìsìtánì, tá a bá bínú, a gbọ́dọ̀ fàyè gba ẹ̀ṣẹ̀ yẹ.
All followers of Christ. You must not allow that.
A gbọ́dọ̀ wọ fàyè gba èṣù yẹ.
You must not allow the devil.
Oòrùn ò gbọ́dọ̀ wọ̀ bá ìbínú nínú wa.
Sun must not set with anger in us.
Ohun nǹkan tọ́lọ́run sọ fún wa ni.
That's what God is telling us.
Àdúrà wa ti gbà.
Our prayers are answered.
Gbogbo ohun tí Ọlọ́run ní ká ṣe ní 2025 yìí láti fi wọ 26 yìí, Ọlọ́run ó fi fún wa ṣe.
What God has us to do in 2020 to launch us into The Lord will make it easy for us.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Let us pray.
Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Ẹ̀yin tẹ́ ẹ wà nílé, mo fẹ́ kó o gbàdúrà.
You that you are at home, I want you to pray.
Gbọ́wọ́lé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ báyìí lọ́wọ́lọ́wọ́ tá a pè ní rédíò.
Yes.
Wá sọ fún Ọlọ́run orísun ogun yìí.
Now tell God. The source of this The source of the battle in your life.
Ìwọ ló mọ orísun ogun tó wà nínú ayé ẹ̀, èyí tó ń jà mí láti ìpìlẹ̀ wáyìí.
That is ravaging
Ó sọ pé orísun ogun tó wà nínú ayé rẹ.
The source of the battle.
Bí mo ṣe gbọ́wọ́ rédíò ìbánisọ̀rọ̀ yìí, ogun báyìí ni, ogun báyìí ni, ó yá, máa rá, máa parẹ́, máa parun, máa parun, máa parẹ́, máa parẹ́, máa parun.
As I place my hand on the radio, this battle, that battle, be vanished, be vanished, be vanished, be destroyed, be destroyed, be vanished, Be vanished.
Orísun ogun yẹ nínú ayé ẹ, àìlówó ni, àìlọ́mọ ni, àìlóyún ni, oyún àní ìbí tó wà nínú ẹ̀.
The source of in my life, Lack of lack of children, lack of That
Àní o gbọ́wọ́lé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run ṣetán láti ṣe tiẹ̀.
God is To do your That your child The Lord will take him out of Your child
Ọmọ rẹ tó ya wèrè, Ọlọ́run fẹ́ mú kúrò nípò wèrè. Ọmọ rẹ tó sínwín yẹ, Ọlọ́run ṣetán láti mú kúrò nípò ìsínwín.
The Lord wants to take him out.
Ó yá, bẹ̀rẹ̀ sí ní pe Ọlọ́run.
Begin to call on God.
Pe Ọlọ́run.
Call on God.
Ọlọ́run iṣẹ́ ìránṣẹ́ tó wà nínú Abólúwarin lórúkọ tèmi.
God of this
Pé Ọlọ́run Jésù tí Abólúwarin wàásù rẹ̀ yìí, mo gba àdúrà, ogun yìí kó tán, ìṣòro yìí kó tán.
The Jesus I
Tó bá tán nínú ayé mi, èmi náà fún báyìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ̀rẹ̀ sí ní ké pe Ọlọ́run, máa ké pè é, máa ké pè é. Ogun yìí gbọ́dọ̀ lọ. Orísun ogun yìí gbọ́dọ̀ jóná. Orísun ogun yìí gbọ́dọ̀ so, ó gbọ́dọ̀ parun.
The source of this
Ogun yìí ò sọ fọlọ́run, ogun yìí ò gbọ́dọ̀ rẹ́yìn rẹ̀, àfi kó rẹ́yìn ẹ̀ lónìí lónìí. Ogun yìí ò gbọ́dọ̀ bá mi wọ 2026. Sọ fún Ọlọ́run, máa gbà á, máa gbà á, máa gbàdúrà yẹn. Ogun yìí ò ní bọ́wọ́ wọnú 2026 sẹ̀, àfi kó parẹ́, àfi kó parun, kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀. Ògo ni fún ọ lókè ọ̀run. Bàbá, gba ọpẹ́ wa. Bàbá, gba ìyìn wa. Àti képe ìwọ Ọlọ́run ìgbàlà wa, ó yá, wá tó fún wa. Ìwọ tó ń gbọ́ mi nílé àti ìwọ tó ń wò mí lórí YouTube program, lórúkọ Jésù, ogun yẹ kó pòórá.
Amen.
Ah, ilẹ̀ kó gbé jẹ, ilẹ̀ kó gbé mì lójijì. Ogun ayé rẹ, lórúkọ Jésù, kó sọ agbára nù, kó sọ ipò nù, kó di ẹ̀dá tuntun. Ó ti rí bẹ́ẹ̀ o, ó ti ṣẹ bẹ́ẹ̀ o. Àṣẹ ọ̀run gùn. Ògo ni fún ọ lókè ọ̀run. Jésù Olúwa wa.
Àmín.
Praise the Lord.
Hallelujah.
Amen.